Allahu Akbar. Bàbá wa Alfulani ìròyìn àkọ́kọ́. Dr. Ahmad Ọlárẹ̀wájú Alfulani ìròyìn àkọ́kọ́.
Láì ṣe ti ìgbéraga, kò yẹ kí n wà ń bí.
Allah. Allah.
Mo sá kúrò ní state security meeting. Àwa náà ní security meeting local government wa lágbo kan. Èmi àtàwọn DPO, area commander àbájọ máa bọ̀ wá ṣáà tèmi. Èmi ò fẹ́ kọ́lọ́pàá tẹ̀lé mi. Mo wá dá wọn dúró pé tí n bá kúrò ń bí, àá lè máa ṣe tiwa. Mọ̀ kí tó máa bẹ́ iṣẹ́ tó ń rán mi lọ, ara iṣẹ́ ìjọba, ẹ̀yin bàbá wa àáfàá, ọ̀rọ̀ security ẹ̀yin ló pọ̀ jù. Torí àwọn tí wọ́n ń ba ìlú jẹ́, tọ́lá àwọn bandit, wọ́n sá sábẹ́ orúkọ Islam. Ibi tó ti gbà kan wá nìyẹn, ìjọba ń ṣe tiẹ̀. Ẹ̀ka náà pé àwọn èèyàn wa yìí tó bá súnmọ́ wa. Èmi gbogbo wọn, èmi ń sọ fún wọn, wọn ń ṣe mùsùlùmí, mùsùlùmí ò ní pààyàn. Wọn tí mi ẹ bá rí fídíò tí mi bá máa pààyàn, á ní bísímìláì Allahu Akbar. Àwọn ẹlẹ́sìn kejì, àlàyé wo la fẹ́ ṣe fún wọn? Wọn ò ní Jesus Christ, bísímìláì Allahu Akbar, bẹ́ẹ̀ ní pa ẹran. Kí ni iṣẹ́ tó wà lọ́wọ́ yìí? Àdúrà náà ni o. Sí ìkọ́tẹ́lẹ̀ ṣe gbàdúrà lọ. Ẹ̀ ń ṣe wọ́n, ẹ bá wa múra sí i. Ẹ̀kejì, ká tún picket, ìbò ń bọ̀, gbogbo wọn ti wá rí kò sọ́nà kan lè bínú ẹgbẹ́ wa àfikún ba ẹgbẹ́ wa jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn àgbàlagbà, ẹni bá fẹ́ báyàwó ẹ̀ sùn, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ó fẹ́ bá sùn, yóò kọ́kọ́ ba ọ̀rẹ́ ẹ̀ jẹ́. Bí ó jẹ́ kò lè rí bá lò pọ̀. Òun náà tó kún un tó ń ṣẹlẹ̀. Wọ́n má dàgbà wọn láyè nǹkan fi ba Islam jẹ́. Islam ti pé bí Quran ti sọ. Pẹ̀lú bó ṣe pé náà, Ọlọ́run fún wa ńlá káyè.
Coach.
Ó fẹ́ ká fi lo gbogbo nǹkan tó ń fún wa ni. Mo wá bẹ̀ yín sà, ẹ̀yin bàbá, ẹ̀ ń ṣe fún wa, mo ẹ̀ túbọ̀ máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ìlú ní fọkànbalẹ̀ láfẹ́ lọ kírun mọ́ṣáláṣí o. Ọlọ́run ní lé wa lékulè, àdúrà wa gbà. Ẹ ṣe gọ́tà. Ẹ ìròyìn bàbá tó ní kí n rò, àwọn bàbá tó lè sọ̀rọ̀ bàbá púpọ̀, wọ́n pọ̀ ń bí. Tí wọ́n jẹ́ mọ àwọn ọmọdé sí ayé social media láwà. Social media ọ̀làjú bí àlàsódì ni òun ló ṣe kàn mí. Ẹ má bínú, èmi kọ́ ló yẹ kí n ṣe. Ọlọ́run á kó àwọn tó rò pé kí n ṣe, Ọlọ́run á kó wọn lé nítorí ipò Ọlọ́run nípò, nítorí ipò náà ti ní kémi ṣe. Tó ti bá máa sọ̀rọ̀ ń pa bàbá lẹ́yìn pé bàbá dà, bàbá dáadáa ni wọ́n. Mo dẹ̀ ṣe kéré tó yìí, pé yàn mọ̀yàn dáadáa. Mo wọ bàbá adé ọbí ọjọ́ 1981. Mo wá rò ó, ẹni tó ní sọ̀rọ̀ ó dàbí pé mo lè rọ́rọ̀ díẹ̀ sọ. 1981 sísìn, ọmọ tó a bí ń gbà náà tí ó ti bímọ. Ìròyìn bàbá òun náà ní bá ṣe jókòó yìí, nítorí Ọlọ́run kẹ́ wa púpọ̀ ní Èbúté Mẹ́ta. Wọ́n bá àwọn míì náà ní Ọlọ́run kẹ́ àwọn náà. Wọ́n bọ́ lọ́n ṣe kẹ́ wa lébùté Mẹ́ta lẹ́kọ̀ọ́ yìí, ní ìfẹ́ ní local government Ọlọ́run kẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá wa sábà wọ́n wojú mi. Mi ò kéré púpọ̀ tí bàbá wa àgbà, bàbá wa hádà, tó bá fẹ́ nọjú ní Agége, wọ́n máa wá sí Freeman lébùté Mẹ́ta.